Àwọn tí láyé láyé lọ́wọ́ wá dà wá pọ̀. Ẹ̀sìn dà wá pọ̀. Kíbúlà dà wá pọ̀. Iṣẹ́ dábàá tẹ̀mí ṣe yìí náà tó wá dà wá pọ̀. Wọ́n wá bí wọ́n fẹ́ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Kí wọ́n ní wọ́n ní ìgbà tó dàbí pé àgbọ̀ya àgbọ̀ra wa nílé. Nílẹ̀ ọ̀tọ̀ ní àtìgbọ́ ọ̀tọ̀ọ̀tá.
Ọ̀rọ̀ tí wọ́n sọ ọmọ bẹ́ẹ̀ gbé fún Dr. Alifulani kọ́ bá sọ.
Tọ́ àmọ́ àwọn alágbọ́ mi ní ìyá kánú tí wọ́n sọ yìí, wọ́n sọ̀rọ̀ tó bá lọ ní, wọ́n sọ̀rọ̀ tó bá bá wa, wọ́n sọ. Àwọn náà mọ̀ sọ náà ní bíbí tẹ́tígbọ́rọ̀ Ọlọ́run náà làwọn ló ti tún tó bá kù sí, tó bá kù sí Ọlọ́run sábà. Ìjọba ní kan náà àwọn olùsẹ́gbọ́n nínú àwọn agbègbè yìí.
استجارك.
Kò sí lọ́hùn, kò kírun, ẹlẹ́kọ̀ọ́ ní ìgbàlẹ́ alága. Ọwọ́ afẹ́ bàlẹ̀ ànábì yanjú. Ọfẹ́ ọ́sàkiri ànábì. Ọfẹ́ gbọ́ wá sí lọ́dọ̀ rẹ̀. Ọfẹ́ gbà màmá lọ́dọ̀ rẹ̀. Ọlọ́run ọfẹ́ pọ̀ dòwò pọ̀. Ọlọ́run ní tó ọba nìkan ni wọ́n bẹ́ẹ̀.
فأجره.
Gbàdúrà bá ṣe.
حتى يسمع كلام الله.
Ọ̀rọ̀ àwọn ọlọ́run. Títí tí ó fẹ́
حتى يسمع كلام الله.
Ọ̀pọ̀ bá yẹ wọ̀rọ̀ wá sí ẹbí iṣẹ́ lọ ìlú. Àwọn tí láyé láyé lọ́wọ́ wá dà wá pọ̀. Ẹ̀sìn dà wá pọ̀. Ìgbà dà wá pọ̀. Iṣẹ́ dáhà tẹ̀mí ṣe yìí náà wá dà wá pọ̀. Wọ́n wá bí wọ́n fẹ́ gbọ́ ọ̀rọ̀. Kí wọ́n ní wọ́n ní ìgbà tó dàbí pé àgbọ̀ya àgbọ̀ra wa nílé. Nílẹ̀ ọ̀tọ̀ ní àtìgbọ́ ọ̀tọ̀ọ̀tá. Bàbá àtọ́mọ́jọ́ mi wọ́n lè mọ́ kọ́ra wọn yé. Ọkọ àtayájọ́ mi wọ́n lè mọ́ kọ́ra wọn yé. Ọmọ ìyá wọ́n lè mọ́ kọ́ra wọn yé. Ọ̀rẹ́ méjì wọ́n lè mọ́ kọ́ra wọn yé. Láti wo èyí wọlé èèyàn nu. Ẹ̀bí ìgbọ́dọ̀ ọba gan yíyọ ọ̀dọ̀ bàtọ́ dáa. Bọ́ba padà wá yá yóò wá gbọ́dọ̀ wù yẹn yé yóò wá sí ju èyí tó bá bẹ̀ lọ. Àìgbọ́ra ẹni yé nú ẹ̀sìn kì í dọ̀tá. Tó bá rí ẹ̀fẹ́ ẹ̀gbọ́ra yé nínú ẹ̀sìn, àwọn Yorùbá níbi yè. Níjẹ́ wọ́n sì gbọ́ yé wọ́n jòkó tí wọ́n jọ sọ mi. Tẹ́ ẹ̀bá wa gbọ́ra yé nínú ẹ̀sìn. Tó wá lọ́wọ́ ara yóò jọ yíra yín padà nínú ẹ̀sìn kò bí ọ̀tá láàrin yìí. Ọlọ́run nínú tí mo ti fúnra mẹ́ Muhammad sallallahu alaihi wasallam. Ọlọ́run nínú tí mo ṣe fún ọ lóore nínú kẹ́ẹ̀mí tí mo ṣe lórí rẹ̀. Wọ́n ní kẹ́kẹ́ lọ́rọ̀ kó o ṣe túbọ̀.
ولو كنت فظا غليظ القلب.
Ọlọ́run ní tó bá jẹ́ sí ọjọ́ kan ní ní.
لانفضوا من حولك.
Ọlọ́run ní owó tuntun ká lẹ́gbẹ̀ẹ́ rẹ̀.
فاعف عنهم.
Ọlọ́run ní tó bá kù sí ìkan kó ní wọ́n bẹ̀ fún wọn.
واستغفر لهم.
Tó bá dàbí kọ́ mẹ́ta rẹ̀ tí Ọlọ́run ọba Ọlọ́run ní bá tọrọ àbẹ́rẹ́
وشاورهم في الأمر.
Ọlọ́run wá sí màá ẹ wá bẹ̀rẹ̀ màá lára ẹ bá ti máa pẹ̀lú wọn.
فإذا عزمت فتوكل على الله.
Nítorí ẹ̀sìn kan wà ní. Ayẹyẹ kejì tá a kà. Òun ni pé.
لا ينهاكم.
Bẹ́ẹ̀ ni a kò gbọ́ ọ̀rọ̀ gbogbo ẹgbẹ́ bá ti sálámà pàdé yín.
ولا تقولوا لمن ألقى إليكم السلام لست مؤمنا.
Ti gbé ọ̀là wá kí ọ nílé. Ọ̀nà ìlàkùnrin ń gbé wá kí wọn. Lòun ní màá láti kí ọba gbé orí ẹ̀. Ànábì lọ pa ọlọ́wọ́ pa àwọn náà.
ولا تقولوا
Orí ọjọ́ kan rẹ̀ ni. Gbogbo ẹni tó bá mọ́là tó fi wá kí ọ nílé. Wọ́n náà sọ pé kì í ṣe mùmí ní máa wò. Ìfẹ́ sì kọ́ wa nù láti àwọn òbí má sọ kéèké ṣe mùmí.
لا تقولوا لمن ألقى إليكم السلام لست مؤمنا.
Ọ̀rọ̀ náà bàbá àlejò àgbàgbà nígbà tí wọ́n wọlé. Bàbá wa òṣùwàṣà àwọn lò àwọn onílànà ṣéwù.
Ọkọ̀ tó gbajúmọ̀ ní Adìyà Akadi Akadi. Bẹ́ẹ̀ ni òkú àgbà Sàyídì Ṣítù. Àwọn méjèèjì wọ́n wọlé bá wa. Ó lè mọ̀ bá tẹ́ ẹ dúró ta tẹ́ ẹ tó wọlé tó wá bá ní pé kí wọ́n wọlé o ẹgbẹ́ yìí o. Lórí ìní kápá mọ́sálásí. Mọ́sálásí yìí mú ọba ló ní kápá rẹ̀ o. Ọ̀ gbọ́dọ̀ bí ẹnì kẹta ní wọ́n láti. Èmi ò ní kápá mọ́sálásí, Ọlọ́run ló ní kápá rẹ̀ Ọlọ́run. Bọ́ọ̀ sọ bẹ́ẹ̀ nǹkan tó má wọlé Ọlọ́run. Á ọba jẹ́ màlìjẹ́ náà tó lọ́dọ̀ gbọ́dọ̀ wọlé ẹgbọ́. Gbọ́dọ̀ wọ mọ́sálásí yìí. Ọ̀rẹ́ ẹ̀sìn Ọlọ́run, èèyàn pẹ́pẹ́ ayé ọ̀rẹ́ ẹ̀sìn Ọlọ́run ni. Gbogbo tó ọba jẹ fà náà ni wọ́n pẹ̀lú ẹ̀dá. Bẹ́ẹ̀ bá ti wò ní bẹ́ẹ̀, ó yẹ kí n ṣàtúnṣe tí mo ṣe yìí. Ìnà àṣà náà gbà. Gbogbo bí wàá náà kù sọ̀rọ̀ forí wa. Ilẹ̀ náà bá kù sọ̀rọ̀ kó sàforí jẹ̀ yìí. Bàbá tó bí ẹ̀jẹ̀ wa Yusuf ọlọ́mọsá yá fún wa. Aláàjì wa fáàtì wa bàbá bàgbàlá Ọlọ́run kò forí yìí.
Ọlọ́run kò forí jì wọ́n, kò forí jì ẹnìkọ̀ọ̀kan wa náà, kó pa ìṣe wa rẹ̀, kò má jẹ́ kí Ìsìlámù bàjẹ́, kọ́lọ́ sàmọ̀nà wa.
Kó forí jẹ nìkọ̀ọ̀kan wọn náà. Kó pàṣẹ wa rẹ̀ o. Kó má jẹ́ sílámù wọn bàjẹ́. Kọ́lọ́ wọn sàmànà wa. Mo ní tẹ̀lé ìmọ̀já. Àlùfáàní.
Àlùfùlání.
Ọlọ́run kò kọ́ wa láàrin àti aláti gbọ́ láwọn èèyàn púpọ̀. Ọ̀rọ̀ ti ní ìjà láyé àlàyé wọ́n wá ẹ̀rọ ènìyàn tí àdàdà láta àná tí àdàmú ní ẹnu ní sọ̀rọ̀ sọ tọ́ba ti sọ̀rọ̀ sọ tí wọ́n bá kó jẹ ẹni bá kàn mọ́ bínú. Èèyàn gbọ́dọ̀ sí i, èèyàn máa dà ní ẹ̀sìn rẹ̀. Lọ́yẹ̀ pé tọ́ba ní débi kàtà bá mú tó ní ẹlọ́kùnrin wọn ní ẹnu dáadáa. Wọ́n á dà ní ẹ̀sìn wọn tó wà ní. Èyí ti mọ̀. Àwọn àti surprise òbí ìyá àkàtẹ́ wù mọ́. Tó àmọ́ àwọn aláti gbọ́ mi ní ìyá kanú ní wọ́n ṣe yìí, wọ́n sọ̀rọ̀ tó bá lọ́ní, wọ́n sọ̀rọ̀ tó bá wa, wọ́n sọ àwọn náà máa sọ náà ní ibi ìtẹ́tígbọ́rọ̀ Ọlọ́run náà làwọn ló ti tún tó bá kù ṣe, gbogbo àwọn náà bá kù ṣe Ọlọ́run sábà.
Ọlọ́run ẹni Ọlọ́run, àbákọ́lá àwọn àfáà,
Bàbá sọ̀rọ̀ àwọn àbá àádá bí kò wá máa àbàdì.
àbá ní kẹ́ máa wọlé kẹ́ máa rọra.
Àdúrà àdúrà.
Àwọn ẹ̀fọ́ aládùúrà ẹ̀ máa tó máìkì fún wa.
Ọ̀rọ̀ tí fẹ́ sọ ọmọ fẹ́ gbé fún Dr. Alifulani kọ́ bá ń sọ. Mo wá sálámọ̀ sí gbogbo wa nígbà yìí o. Inú mi ń dùn sí ṣètò wa o. Bí inú wọn náà ṣe dùn sí wa, ọlọ́jọ́ bá wa yọ́nú sí wọn parí. Ọlọ́run ti yọ́nú sí wọn, Ọlọ́run tó gbé wọn sípò mufti. Ọlọ́run ní jára tó wọn láíláí. Inú wa ń dùn sí wọn, inú wa ń dùn sí wọn, Ọlọ́run má jára tó wọn láíláí. Mo lè kí ìyàwó náà, Ọlọ́run bá wa dúpẹ́ fún yín alájà o. Ọlọ́run bá wa dúpẹ́ fún yín. Ọlọ́run bá wa dúpẹ́ fún gbogbo àwọn ọmọ yín pátá, Ọlọ́run bá wa fún ogun alálùbáríkà. Ọ̀làlá haúlà wàlá quwwata illa billahi al-aliyyil azim. Dókítà Alifulani, ẹ̀yin náà wá ṣàgbọ́ ẹ̀ má fi mẹ́rẹ̀ rù.